Bá mi ọ̀wọ́n, mo kọ sára sí yín, ẹ̀yin lọ̀kan ṣoṣo àràbà, ọkùnrin takuntakun. Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn bàbá tó pegedé tó sì fakọyọ, mi ò lè ṣàì má rí ti yín wí. Ẹni fẹ́ mi dénú ńgbà tó ń dùn tí ń dán, àti ńgbà tó dàbí ẹni pé ó bọ́ sí ìdàkejì rẹ̀. Ìfẹ́ yín ò mọ̀ di tútù kẹ́. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀ bá mi. Bá mi arẹwà ọkùnrin, ẹni tí gbogbo àwọn ọmọge rí tá ń jọ̀wọ́ ọ̀sẹ̀ tán ní tèmi ní ẹsẹ̀ tèmi ní ọgbà. Àwọn tó wò pé a tí mọ́ mi lòun ń ṣe. Bá mi, wọn ò ní já yín kulẹ̀, wọ́n sì máa fi yín yangàn. Ẹ kú àjọyọ̀ òní, àgbà yín àkálẹ́, àgbà yín àkálẹ́. Happy Father's Day.